Làbádájọ́ ọjọ́ pé ojú bọ́lá bọ̀ sọ wá. Bàbá rẹ̀ sùn. Orí ìlọ́ra Jíbọ́lá Pasuma oṣù ńlá ti kò. Ògòjọ́ tá a bá fọjọ́ sọ̀rọ̀ bá a fẹ́ ṣe ṣíṣe Jíbọ́lá Pasuma. Ẹni Ọlọ́run bá gbà á láàyè. Kó dọ̀jọ́ ẹ̀kọ́ dúpẹ́. Ẹni bá dájọ́ sọ̀rọ̀. Wọ́n fẹ́ ṣe ṣíṣe Paso. Bá a ṣe ọ̀sẹ̀ bá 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 o. Ẹni Ọlọ́run bá gbà láàyè o. Kó rájọ́ ẹ̀ lábàákà lábẹ́kọ́dúpẹ́. Ọlọ́pẹ́ àgbẹ̀bàjẹ́ o. Ṣé òfò yìí Paso? Jáṣọ fújì àlùjọ́nà fújì àlàbẹ̀rẹ̀ tí wọ́n já. Ajé Ìkòròdú pọ̀. Sábà ní ọmọ àdárúkọ àdúgbò ti bẹ́ẹ̀ ni kò dúró pọ̀ ọ̀gán yapa. Bẹ́ẹ̀ bá pọ̀ mọ́ Ìkòròdú kan pé máa dárúkọ gbogbo àdúgbò tó ń bẹ ní kò dúró ọlá bí ọ̀sẹ̀ yìí bọ́ o. Tó bá jẹ́ ọ̀ríjìnà ìdíjì ìjọba o. Ẹ máa mọ̀ pé Kòròdú pa ọ̀gán bá so. Àdúgbò ti bẹ́ẹ̀ ní kò dúró ìṣe mẹ́rin, ìṣe mẹ́wàá, ìṣe 20 lábàákà yóò, ìṣe 30 lábàákà Jíbọ́lá, ojú 50 lọ́wọ́ Paso, ó kọjá 100 àlàbí ọkùnrin. Bó ṣe wá pọ̀ tó. Ibi àwọn ayé ojú wá ọkọ ní nínú ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe máa dárúkọ gbogbo àdúgbò tó bẹ́ẹ̀ ní Kòdú. Ẹ má yọ túmọ̀já sẹ́yìn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dárúkọ gbogbo àdúgbò tó bẹ́ẹ̀ ní Kòdú Jíbọ́lá Pasuma. Ìtumọ̀jà òkèrè. Ibẹ̀ náà là Jíbọ́lá ọjọ́ kẹrin oṣù kẹsàn-án Paso. Ọdún 2025, 4th of September, year 2025. Ìtumọ̀ jáde rè o Paso. Alábí wọn lè bàbá pọ́n. Súnmọ́ bí ọ̀rẹ́ wa o, yàrá tètè wá gbọ́. Súnmọ́ bí ọ̀rẹ́ wa o, yàrá tètè wá gbọ́. Súnmọ́ bí bọ́dà wa, yàrá tètè wá gbọ́. Súnmọ́ bí àǹtí wa o, yàrá tètè wá gbọ́. Oúnjẹ tí ó tó ẹ jẹ, má lọ pèrò sí. Oúnjẹ tí ó tó ẹ jẹ, má lọ pèrò sí. Torí tó bá jẹun tán, wọ́n máa pọ̀ ní 12. Táwọn ayé bá jẹun tán, wọ́n máa pọ̀ ní 12. Wọ́n tún lé ní kí ló ṣe téèyàn kò ṣe rí ara. Wọ́n tún lé ní kí ló ṣe Téèyàn kan ò ṣe rí ó. Torí pé àjẹun ẹni sẹ́ni wọ́n ṣọ́ra fènìyàn. Àjẹun ẹni sẹ́ni wọ́n ṣọ́ra fènìyàn. Ẹ ṣé mo wéré òwò wí? Ṣé mo wéré òwò wí? Ṣé mo sọ̀rọ̀ òwò sá? Ṣé mo wéré òwò wí? Ṣé mo wéré òwò wí? Ṣé mo wéré òwò wí? Ẹ̀yin tí wàá ṣé mo sọ̀rọ̀ òwò sá? Ṣé mo wéré òwò wí? Ẹ ṣe rere ṣe ẹ ṣe ẹ ṣe dáadáa ṣe dáadáa.
Ẹ jẹ́ ká ṣe dáadáa.
Kúlẹ̀ làgbàgà yẹ làbí lọ́wọ́ ní ọba. Ọlọ́gbẹ́ ọdún pọ̀ lóríṣiríṣi àlàbí ojú wa tó ṣe ní Ìkòròdú. Oríṣiríṣi ọdún náà ń ṣe ní Ìkòròdú Ajíwọ́lá Pasuma. Èyí tó wá ṣe lónìí ojú wa ọdún Agẹmọ ni. Ó tí wọ́n sọ pé mẹ́bọ̀ì 30 years anniversary aṣọ ti bẹ̀rẹ̀ ti pẹ́. 30 years anniversary ó jọmọ ẹlòmíì lọ́wọ́ àṣọ báńká. Ọdún tó bẹ̀rẹ̀ gangan nọ́mbà mẹlòmíì àbí kó jẹ́ mẹlòmíì lọ́jí wá àbí kó mẹlòmíì kó wà wà ní bíi 2-3 years àbí 5 years àwọn jẹ́ 35 years lọ́wọ́ yìí ojú wa. Torí anniversary tó ń ṣe 30 years anniversary làbú ẹsẹ̀ òràbà ẹ̀ka Agẹmọ festival pẹ̀lú mẹ́bọ̀ yìí 30 years ọlọ́run ètò wọn já ẹsẹ̀ bá so èyí ni kò dúró ìtumọ̀ já náà rí pàṣẹ. Ọdún pọ̀ tó ń ṣe ní Ìkòròdú. Àìmọye ọdún lẹ́ẹ̀mẹ́ka tó jẹ́ tó bá ṣe wọ́n máa announce pé àǹtí wa má ṣe jáde o. Àwọn ọdún tó ń ṣe ní Ìkòròdú òun lé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ka tó jẹ́ pé wọ́n máa já ìtàn, wọ́n máa jà announcement alákòókò aṣọ tiẹ̀, àwọn onífídíò aṣọ tiwọn, àwọn content creators àwọn aṣọ tiwọn, wọ́n á tó ṣe announcement lórí rédíò, wọ́n á ṣe lórí tẹlifíṣàn pé àǹtí wọn ẹ má ṣe jáde àlá bíbí ìwé sẹ́. Orò ń gbé ọ̀gbun lè bá tó. Orò ń gbé ọ̀rọ̀ àgbà ẹ̀ka bá tó. Ẹ má rò pẹ̀lú náà lé. Orò ń gbé ọ̀rọ̀ àgbà ẹ̀ka kan lọ. Wọ́n láwọn egúngún lobìnrin lè ṣe. Àwọn gẹ̀rẹ́gẹ́. Òun làwọn ìyá wa lè mọ̀ jí bọ́lá. Wọ́n lóbìnrin tó bá fojú kòrò. Orò agbérí paṣọ. Orò ní ìyá gan. Orò ní ìyá mọ́dẹ̀. Àjíbọ́lá Pasuma. Orò ní ìyá kan kò ní ìyá mọ́dẹ̀. Orò níyàwó kò lábúrò obìnrin. Orò lẹ́bí obìnrin bá sójú ẹ. Orò yamuyamuyamu. Làbá ẹ̀ka ọ̀tọ̀rọ̀ sá. Ọdún yàgbọ́ sí kò dúró. Àmọ́ ìdá ṣẹlẹ̀ ní Agẹmọ festival. Obìnrin lè wò tó Agẹmọ gan. Òun kan fẹ́ràn obìnrin bá sójú wá. Ibà sí ẹsẹ̀ yìí máa o. Àwọn dábàá ṣètùtù ẹ̀. Wọ́n ní jẹ́ jáde máa Òyìn wa wà ní ẹ wọlé bọ̀tá bá fẹ́ sọdún, ẹ lè jáde kẹ bá wọn jáde Paso, ẹ lè bọ́ta kẹ bá wọn jáde Àlàbí ó kẹ bá wọn sọdún Àgẹmọ festival ló jẹ́ kẹ́ ẹ ráwọn ìyá wa, ẹ jẹ́ ráwọn àǹtí wa lóríṣiríṣi Àlàbí ó wá ká ní kálẹ̀ o gbogbo ẹ̀ẹ́dọ́gbọ́n ìtumọ̀ ìjà náà rẹ̀ o. Àdàdúrà làárọ̀ mọ̀bí lórí àtẹ gbogbo wa la ó ṣàmọ́dún ojú wa àwọn onífẹ́ lè ṣàṣẹ wa Alábí ọ̀rẹ́ rẹ̀ ìjùbọ́ òbá so. Ṣòro-ṣòro kúnlẹ̀ làbá kàlàbí ajé wa. Àní ẹ má ṣòro, ẹ máa wash wash and shadow. Ṣòro-ṣòro, àní ẹ má ṣòro o, but ẹ máa wash wash and shadow. Ó wà very important o lábàá ẹ̀ka ṣòro-ṣòro. Kòlókòló ta so máa já lọ́wọ́ ní a. Kò gbọ́dọ̀ já kó gbọ́dọ̀ sọnù. Ẹni àfọmọṣọ irú wa ò kì í sùn wọ̀ra. Kó má lọ di pé o olóore àwọn kan lè máa rojọ́.
Kò gbọ́dọ̀ sùn, kò gbọ́dọ̀ sùn.
Kó má dẹjọ́.
Kò gbọ́dọ̀ sùn, kò má dẹjọ́. Kò má dẹjọ́.
Kòlókòló ta so máa já lọ́rùn ní a. Kò gbọ́dọ̀ já kó gbọ́dọ̀ sọnù. Ẹni àfọmọṣọ irú wa kì í sùn wọ̀ra o. Kó má lọ di pé o olóore àwọn kan lè máa rojọ́.
Kò gbọ́dọ̀ sùn, kò gbọ́dọ̀ sùn, kò má dẹjọ́.
Ọlọ́sẹ̀ aláwa láyé.
Láyà ìlànà Muhammadu yàrá Rasulullah.
Ọlọ́sẹ̀
Aláwa láyé.
Mi ò ní dẹ̀rọ yìí.
Láyé mi.
Ọ̀rìn sọ́kọ́ ọ̀dà. Ẹni bá ń fẹ́ wọ ẹ̀kọ́ ṣàṣà. Ọlọ́sẹ̀
Aláwa láyé.
Ọlọ́sẹ̀
Aláwa láyé.
Mi ò ní dẹ̀rọ yìí.
Láyé mi.
Ọ̀rìn sọ́kọ́ ọ̀dà. Ẹni bá ń fẹ́ wọ ẹ̀kọ́ ṣàṣà. Iye ẹ̀sùn ẹ̀mí pàṣẹ. Orúkọ tó bí jù.
Àṣẹ́ni gẹ́gẹ́ tẹ́rẹ́ bá ti yá. Alábí ní gẹ́gẹ́ àdáyé láyà o. Nínú ayé.
Ìyí tí wọ́n jẹ́ lára yìí, àlàáfíà ẹsẹ̀ ẹ̀rì Ìkòròdú. Ẹ ti gbọ́, ìlú tí ó sá lárùn níbẹ̀. Ẹ̀rí bá ń ṣe alárùn ní méjì mọ́ ìta ló ti wà. Ó borí kí wọ́n ní Ìkòròdú ọ̀gá. Iye ẹ̀sùn mẹ́wàá bá sọ̀mọ́. Orúkọ ńlá Pàṣẹ ní ẹgbẹ́
Tẹ́rẹ́ bá ti yá. Alábí ní gẹ́gẹ́ àdáyé láyà o.
Ẹgbọ́n. Ọjọ́ ìtìná alẹ́ gẹ́gẹ́ bá ṣe wí. Ìkòròdú ọ̀gá. Èyí tí ó sára rẹ̀ níbẹ̀. Ọjọ́ òní tì í.
Ṣọdún ọdún yìí ó yí wọ́n Pasuma. Ẹ máa ṣe mí, ẹ máa ṣọpọlọpọ, ẹ ṣe mí. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni wọ́n pè é. Àwọn Yorùbá ogún lé lábàgàmì àlàbí ẹ̀rín lọ́wọ́. Báṣe ẹni pé iṣẹ́ àṣemọ ọkùnrin bọ̀ ògbàjà làbí ọmọ mi. Ọmọ ìyàwó àdúgbò. Àwọn tí kò dùn tó fẹ́ràn Pasuma àwọn ya pàgọ́. Àwọn tèmi yẹn gbà tí kò dúró ojúmọ́ o. Àwọn tí ìjọba àga ó sì Paso. Àwọn tí mọ́lẹ̀ fúyà àdàbí wọn ya pa. Tó jẹ́ pé wọ́n fẹ́ràn Paso. Wọ́n fẹ́ràn Paso.
Wọ́n fẹ́ mi. Wọ́n fẹ́ mi. Ó burú.
Nǹkan gbádùn àwọn.
Àwọn tó fẹ́ mi.
Àwọn tí kò dùn fẹ́ràn Paso.
Wọ́n fẹ́ mi.
Nǹkan gbádùn àwọn.
Àwọn tó fẹ́ mi.
Ọlọ́run àdúgbò
Mo dúpẹ́.
sáàtì ẹ̀ṣẹ̀ kan o. Ọlọ́run àdúgbò sáàtì ẹ̀ṣẹ̀ kan o. Ayé tí wọ́n wá ẹ̀yin lẹ́gbẹ́ wá síbẹ̀ o. Ọlọ́run àdúgbò bàbá tó pẹ́ àjọ lọ ẹ̀mọ́ ìjọba Paso gágá ọ̀sùn.
Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Ayé tí mo wà yìí, ẹ̀yin lẹ gbé mi débẹ̀ o. Ọlọ́run mo dúpẹ́. Tí bá dúpẹ́ mo yà láìmoore. Àríṣe Ọlọ́run mo dúpẹ́.
Ṣé Paso ọjọ́ ẹ̀kọ́ lọ bí ọjọ́ ẹ̀ náà ni o? Paso Las Vegas, Paso Àríyá.
Ṣé wẹ́rẹ́ látọ̀ igbó?
Paso Chicago.
Lórí òkè Ògùnṣì.
Ọmọ bá tẹ̀lé ẹgbẹ́ ládùúgbò ìwé táwa dé.
Ìyẹn ní ọjọ́ èmi ọpẹ́ ìwọ lọ.
Bóyá gbọ́nà ẹ má fi kú bẹ́ẹ̀ jájà kò dán.
Ẹ rágá bọ́ mi, ẹ bọ́ wọ́wọ́ mi. Ẹ rágá bọ́ mi, àtọkùnrin àtobìnrin.
Ẹ má fi igi mọ́rin ìjà kò pẹ́. Ẹ má fi igi báyọ̀ ọjà kò dá o. Ẹ má fi rìn báàgì ìjà kò wá pẹ́. Àwọn ọdẹ náà ṣe bẹ́ẹ̀ kò dá o. Àwọn amúkùnrin ṣe bẹ́ẹ̀ kò wá pẹ́ o. Aláfíà àwọn àrùn orin ní fíafíà. Owó tó wà lákàtà yóò ní láti yóò ní wọ́n ṣe.
Àtòṣì àtiṣẹ́ ó máa gbé nínú wa.
Ẹja wọn sí.
Ọ̀rọ̀ màá láṣẹ lè mí ṣe.
Àtúnṣe àtúnṣe.
Ó máa gbé nínú wa.
Àmì náyàrá.
Ọ̀rọ̀ màá láṣẹ lè mí ṣe.
Ẹjọ́ ọgbẹ́ mi ò kí ń dábàá.
Onígbé àṣẹṣẹ́ ló máa pa. Bàbá àgbà.
Mi ò kí ń dábàá.
Àṣẹṣẹ́ ló máa pa.
Mo pàṣẹ.
Fúnra ayé mi, ó máa lọ síbi kíbi, ọkọ̀ ló dẹ̀ tọ́ mi.
Ayé kúrò lọ́dọ̀ kí ló kọ́ ọ̀rọ̀ àwọn
Ayé.
kí ló kọ́ ọ̀rọ̀ èèyàn.
Ayé.
Àwọn lè Ètò àgbékanú ọdún yìí tó ìlọsíwájú ọdún ètò àlàáfíà nú ọdún yìí tó ẹ̀mí kúnkún ọdún ètò aburú nù ẹgbẹ̀rún láṣẹ dànù.
Bàbá lókè jọ̀wọ́ má jẹ́ àárín.
Aburú nù ẹgbẹ̀rún láṣẹ dànù.
Èmi kọ́ bàbá lókè jọ̀wọ́ má jẹ́ àárín.
Ọmọ ẹlẹ́ á sì fi jẹ́rìí o. Ogun èlé wá sí mi ṣe òní. Ọ̀nà lè wá sí mi ṣe òní o. Ogun èlé wá sí mi ṣe òní. Ẹ̀bùn tọ́lá fún wa náà rẹ̀. Ibi wọ́n fùfú lẹ̀lẹ̀ jí bọ́lá ń darí ẹ̀wé oko. Ẹ̀ṣọ́ ọlọ́run tẹ̀ pé wọ́n pọ̀ náà. Yóò bá a sì tí ìlà bá wà sọ. Èmi dúpẹ́ yìí bá wà sọ.
Òun pẹ́ mi wá nínú kábíyèsí.
Èmi ṣe dúpẹ́ yìí bá wà sọ.
Òun pẹ́ mi wá nínú kábíyèsí.
Ọpẹ́ ló tán fún Elédùmarè o. Àwọn àdàkùn lẹ́nu ẹ̀mú àrí bẹ̀rẹ̀ ọdún àtúmọ̀ arógbé ọdún. Wọ́n ní òní dúpẹ́ nítorí lọ nítorí ọ̀rọ̀ aṣọ. Ọpẹ́ lóye
Àwọn mi o,
ẹni tí ò dúpẹ́ àṣírí mìíràn àdìyà o. Ó bá wo ní ọmọ ọkọ ní ṣàná. Tó bá dẹ̀ jẹ gbèsè ó ti dá àdìgbò ní fẹsọ̀. Wàásù ìbìmí wẹ́ẹ́ dó, ìròbó wẹ́ẹ́ dó, asálà máa léwu, aláàjì ráńkà dédé, ẹ̀rọ òbí bá sùn ṣe bẹ̀sí. Orí ọlá, èlò múra sí ijó. Bàbá àṣẹ lọ,
Ló ṣe múra sórí kíkọ́.
Ìjọba ọ̀dẹ lọ́nà,
Ló ṣe múra sórí kíkọ́.
Tọ́wọ́ jẹ́ ẹ̀ẹ́dẹ̀ẹ́dùn ọdún máa, ìpè ikú òkú ẹnu, hello everybody, ẹ ó bí bá a sùn àwọn
Ló ṣe kí wọ́n sí i.